Èyí ni àwọn ọbẹ̀ mẹ́ta kan tí ó ṣe pàtàkì tó sì yàtọ̀. Mo mọ̀ pé ó máa yà ẹ́ lẹ́nu. Àkọ́kọ́ níbẹ̀, ó ní à ń pè ní ọbẹ̀ àsán. Ọbẹ̀ yìí jẹ́ ọbẹ̀ tó jẹ́ pé bí sapá ṣe kárí gbogbo ayé báyìí, ó jẹ́ ohun tí àwọn ènìyàn ń jẹ púpọ̀. Kí ni à ń pè ní ọbẹ̀ àsán? Èyí ni ọbẹ̀ tí kò ní ẹja àbí ẹran àbí ohunkóhun bíi pọ̀nmọ́ àbédé nínú. Òun là ń pè ní ọbẹ̀ àsán. Táwọn èèyàn bá ní, "À, ṣé màá wá jẹun lásán ni? Ṣé màá wá jẹun lásán ni?" Ìyẹn ni ọbẹ̀ àsán. Ọbẹ̀ ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ kẹ́ mọ̀, òun ni à ń pè ní ọbẹ̀ àtẹ́. Kí là ń pè ní ọbẹ̀ àtẹ́? Ọbẹ̀ àtẹ́ ni ọbẹ̀ tí kò ní iyọ̀ nínú rárá rárá. Kò ń ṣe pé torí àṣìṣe, ṣùgbọ́n wọ́n mọ̀ọ́mọ̀ ṣe, wọ́n mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀. Àwọn ìdílé kan wà tó jẹ́ wípé tó bá fẹ́ wọn, ìwọ obìnrin tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ, wàá jẹ ọbẹ̀ àtẹ́. Ó lè jẹ́ fún ọjọ́ kan, ó lè jẹ́ ọjọ́ 3, ó sì lè jẹ́ odidi ọ̀sẹ̀ kan. Ẹlẹ́ẹ̀kẹta tí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè má mọ̀, ṣùgbọ́n nítorí èyí náà ni a ṣe ń ṣe irú ètò yìí, ó ní à ń pè ní ọbẹ̀ òfún. Ọbẹ̀ òfún, kí ló ń jẹ́ ọbẹ̀ òfún? Ọbẹ̀ òfún ni ọbẹ̀ tá a sè tí kò ní epo rárá. Gẹ́gẹ́ bí mo ti sọ síwájú, àwọn ìdílé kan wà tó jẹ́ pé orò tiwọn ni láti jẹ ọbẹ̀ òfún. Yálà bóyá wọ́n fẹ́ ṣe agbára kún agbára, àbí ẹnìkan ṣẹ̀ bímọ, àbí irú nǹkan báyìí. Kí ló dé tí wọ́n ṣe máa ń ṣe irú ọbẹ̀ yìí? Ìdí tí ìdílé kọ̀ọ̀kan àbí tí àwọn èèyàn kọ̀ọ̀kan fi ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn ẹlòmíràn máa ń ṣe láti fi wá agbára, ẹlòmíràn máa ń ṣe láti fi ṣe orò ìdílé. Ohun tó tún jọ mọ́ nínú ọ̀rọ̀ Yorùbá, tẹ́ bá lọ sí ọ̀dọ̀ àwọn Ẹ̀gbá, ó ní ohun kan tí wọ́n ń pè ní ófúlójú. Ó súnmọ́ ọbẹ̀ òfún àbí ófúlójú, ìyẹn ní èkuru. Tí àwa Yorùbá Ọ̀yọ́ ń pè ní èkuru. So ọbẹ̀ òfún yìí ni ọbẹ̀ tí kò lépo, ọbẹ̀ àtẹ́ ni ọbẹ̀ tí kò níyọ̀, ọbẹ̀ àsán ni ọbẹ̀ tí kò ní ẹja tàbí ẹran nínú. Ṣó ti yẹ?